Ó yá, mú ọ lọ síbi tí mummy Ella àti bọ̀dá Àfíìsì wà. Ó yá, ó yá, ó yá. Mummy Ella àti bọ̀dá Àfíìsì. Bọ̀dá Àfíìsì. Bọ̀dá Àfíìsì. Bàbá Ibo, you welcome to this occasion. In respect of Tata Rebecca.
Wá mummy yẹn láre.
Àti bọ̀dá Àfíìsì.
Bọ̀dá ọmọ yẹn láwọn ọmọ sí.
Fẹ́mi Adébáyọ̀. Fẹ́mi Adébáyọ̀. Fẹ́mi. Fẹ́mi o.
001.
Fẹ́mi.
Orí ẹ̀rọ àtẹ́tíṣe mi.
Fẹ́mi Adébáyọ̀.
Wọ́n ní daddy yẹn náà máa ṣe báyìí.
Tímọ́tímọ́ Ọdúnladé Adékọ́lá.
5 and 6 ni wọ́n.
5 and 6 Ọdúnladé Adékọ́lá.
Samuel Ajirebi, I sent you. My senior colleague.
Ọmọ mi sàmẹ́. Ó pe Fẹ́mi, Fẹ́mi ọ̀dà òwe gómìn.
Ibo ni Fẹ́mi Adébáyọ̀ wà?
Ó wà láàrin ibẹ̀ yẹn. Bọ̀dá Fẹ́mi ẹ dìde mẹ́ ìkejì ní pè yìí.
Ó yẹ pé Fẹ́mi Adébáyọ̀ wá.
Sọ̀rọ̀ yín tó kàn.
Ó yẹ wá fowó lẹ̀ bí. Tí Fẹ́mi bá bí less than 20 million lágbà lọ́wọ́.
Ẹ kúrò lọ́nà. Ẹ jọ, ẹ kúrò lọ́nà. Mo wà ní àdúgbò Ìgbò. Òun ló wọlé pẹ̀pẹ̀ yẹn. Tọ́tọ́ fúnra rẹ̀ nìyẹn. Bàbá Ìgbò. Ladies and gentlemen, that's Tata. Ó bá lẹ pẹpẹ. Ó ti ní owó yìí ti kó sínú ilé o. A ti rí owó yìí o, kó sílé, àti rí o. A ti rí owó yìí o. Ọwọ́ yá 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 yá.
Yẹn bóyá màá rí 1 second sí.
Ọ̀rọ̀ ẹ̀ jẹ́ kí ẹ ọwọ́ ẹ pè mí. Òṣùpá nìyẹn tó bá ti yọ gbogbo ayé àmọ̀ bó ti yọ. Ẹ jọ torí Ọlọ́run. I don't want to sound rude to me. Ah ah, ẹ má rò bẹ́ẹ̀. Brother mi Yẹmí Ẹ̀tàtà.
Àwọn ènìyàn bíi tí bóyá wà yẹn.
Kò sí jẹ́ta débẹ̀ tó ṣe fàájì.
Fadá Ọdúnladé Adékọ́lá.
Platinum Lounge, Platinum Hall, Platinum everything, apartment. Iwájú mímú speaker níbẹ̀ yẹn yóò mọ̀ hàn. Ọwọ́ ẹ̀sùn mọ́ Platinum.
Ìlọ tí Platinum máa bọ̀ fúnra wọn.
Platinum. Ẹ̀rọ mi jáde, ẹ̀rọ mi jáde. Fàdá ló wọlé pẹ̀pẹ̀ yẹn, Ọdúnladé ọmọ Adékọ́lá pàṣẹ lọ. Ọmọ wọn lọ́tún Èkìtì. Ẹ̀yin media yìí, ẹ má ṣe báyìí fún wa, ẹ jọ̀ọ́ àwọ̀. Media please, media please, let's get settled, let's get settled. Media please, let's get settled. Eniola Asachi, my sister.
Wọ́n ṣòwò sí mi.
Kamis water. Kamis water.
Tó o bá ti lọ straight, àwọn ló máa kàn.
Ẹ jọ̀ọ́ media jọ̀ọ́. Kamis water, ẹ kúrò lọ́nà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Mo kọ́kọ́ lọ sọ́dọ̀ wọn jẹ́ ń táṣìírí ara mi.
Oyè ẹ máa tu, ẹ máa tu. Kamis water.
Ọjọ́ tí mo kọ́kọ́ lọ sọ́dọ̀ wọn, bí mo ṣe débẹ̀, Èmi àti ìyá Àfíìs la jọ lọ. Iyán burúkú kan náà fi pàdé wa. Àjẹyán tó mú wọn gbà. Ṣáàjẹ kí ló dé ta jẹyán? Ó ní àbúrò mi ò rí bẹ́ẹ̀. Kí lẹ fẹ́ ká ṣe? Wọ́n tún fún wa lówó Ò ń gbọ́ mi àbúrò gbọ́.
Ẹ wọ please.
Bọ́n ṣe fún mi lówó mọ́tò yẹn báyìí. Ẹ̀rù Ọlọ́run bà mí, mo ní à Kámẹ́sì water, ẹ má gbé mi mọ́ra o.
Ṣé ọyà?
Mọ́tò lílé ya gbogbo kí ni. Màá lọ sí àwọn nìyẹn ló fẹ́ ẹ̀ àwọn ló fẹ́ sí
Ẹ má wọrí, mo fẹ́ gbèsè rẹ wọlé ni.
Wọ́n kọ́ bí ọ̀n.
Ọ̀pọ̀.
Níyì wọ́n ti fún mi lówó díẹ̀ tẹ́lẹ̀ o, wọ́n wá ní kí wọ́n dé bí ẹ wọ́n fún mi ní tókì 1 million ní ìjẹrin. Wọ́n sẹ́yìn tókì 1 million sí mi
Tókì 1 million.
Ẹ nísìnyí wọ́n wá láàfẹ́ láti ẹ̀rọ bọ̀ àbí.
Wọ́n bá mi sọ̀rọ̀ lọ́wọ́ ọwọ́, ẹ jẹ́ kí n gbọ́ ọjọ́ ẹ̀ sọ.
Mo ti dákẹ́.
Ẹ̀mí kò tẹríba fẹ́mi.
Ẹ̀mí ti tẹríba fún
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé onílé eré àtìyàwó ẹ̀wà mi. Jùmọ̀kẹ́ onílẹ̀kẹ̀, mọ́ kí ẹ.
Owó Fẹ́ràn Mi Spiritual Empire ti
Ó ti wọlé o. Owó Fẹ́ràn Mi ti wọlé.
Owó Fẹ́ràn Mi Spiritual Empire ó ti wọlé. Ó ti wọlé. Mi ò mọ tó ń dá owó tímọ́tímọ́ tẹ̀sí.
Fi pọ́ọ̀sì ẹ̀ kálẹ̀ kọ ẹ̀ ń bínú. Ẹ wá wọlé ìsìn wọn fi wá ìjọ torí Ọlọ́run mídíà. Ó dáa, ọjọ́ náà pọ̀ lójú wa ní ẹrù báwa náà ní kámẹ́rà fóònù táwọn máa fi broadcast nǹkan wá fúnra wa ni. Ladies and gentlemen, the CEO Platinum himself is here.
Wọ́n ti rí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ pàtó. Wọ́n lóore o, pé kàn lóore, mi ò mọ tí mo gbé fún yín o. Obìnrin ló láwọn èèyàn máa ń dá lóhùn, ọkùnrin ní mímí ìmọ̀ tẹ́ tí mo ṣe tẹ́ fi ń dá mi lóhùn o.
Bóyá kúkọ́ yìí.
Nǹkan tí mo ṣe o.
Bóyá ìfúwọ́ta, ìwọ́n mi lọ sọ́wọ́ mi lọ́wọ́.
Ajégúnlẹ̀ pátápátá.
Àwọn ló
Tó fi dé owó Mr. Táyọ̀ ò tí ì dé ọ̀dọ̀ mi.
Kámis water wá wá sí ọwọ́. Ọlọ́run mi, Ọlọ́run mi, báyọ̀ mọ́dé wó lọ. Ọwọ́ pa ẹ̀nà mi lọ́mọ ní ẹ̀rọ mi lọ fún.
Òun ni sábà ní.
Ọwọ́ ọwọ́.
Nǹkan kan fẹ́ bàtà tẹ̀lẹ̀. Wọ́n gbàgbọ́ tí wọ́n sọ̀rọ̀ ní àbá. Wọ́n fọmọ ní káàkiri láti
I will break you in the name of God. Ẹ kú wájú báyìí. Ẹ jọ àwọn tó ń rí àkànnọ̀bà ló ṣòwò yẹn, orí yín lórí náà kọ́.
SOD ń tẹ owó lọ́wọ́ wá wọ SOD rí.
Ó ń tẹ̀wé.
Mo ti rí owó Agbọ́tifáyọ̀. Mo ti rí owó Agbọ́tifáyọ̀.
Ó ti wọlé, ó ti balẹ̀ pẹ̀pẹ̀ báyẹn.
Mo ti rí. Bí mo ṣe ń rí ni màá máa tó.
Ó di ọ̀dọ̀.